E no be small thing o. For this weekend, na gbas gbas from the north. They just dey para for internet, for radio stations, for television houses. Say this tax reform bill wey President Tinubu dey rush like this wan pass, eh? Dem no like am.
Ìdá 99 ọmọ Nàìjíríà ló ń bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu jà nítorí àtúntò sí àbádòfin owó orí. Àwọn nǹkan tó wà nínú àbádòfin owó orí tí ò yé wọn rèé. Nǹkan mẹ́rin náà ni. Àkọ́kọ́, àbádòfin owó orí ti Nàìjíríà. Èkejì, àbádòfin owó orí fún ti ìṣèjọba, àbádòfin fún ti owó pípa wọlé, àbádòfin fún ti ìgbìmọ̀ tí ń bójútó ọ̀rọ̀ owó orí.
Ní ìwòye tèmi, tó bá ní pé ààrẹ Bọ́lá Ahmed ń ṣiṣẹ́, ilé ìlà àkọ́kọ́ tèmi rí pé wọ́n ṣe. Bẹ́ẹ̀ ni, torí gbogbo àwọn tó ti ń ṣe sẹ́yìn, ṣùgbọ́n léléyìí o, èmi rí pé iṣẹ́ ọpọlọ, iṣẹ́ tó máa mú ọjọ́ ọ̀la dára. Kí nìdí?
For this weekend, na gbas gbas from the north. They just dey para for internet, for radio stations, for television houses. Say this tax reform bill wey President Tinubu dey rush like this wan pass, eh? Dem no like am.
Kí ló dé wà nínú àwọn àbádòfin yẹn? Òun ni pé àkọ́kọ́, ibi owó tí ẹnikẹ́ni bá ń pa, ẹ mọ̀ ní lọ́wọ́lọ́wọ́ yìí ní Nàìjíríà, tó bá gba nǹkan kan, bóyá wọ́n ṣe ọrọ̀ ajé kan, bóyá bí àwọn mu ọtí níbì kan, ẹ gbogbo àwọn tó ń ṣe ilé iṣẹ́ tó ń ṣe ọtí yìí, ibi tí wọ́n ti ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń gba táàsì ńbẹ̀.
Wọ́n ní táàsì lórí ẹ̀. Tó lọ sọ́dọ̀ ìjọba.
Ibi tí wọ́n dẹ̀ ti ń mú náà, àwọn ìyẹn gan dẹ̀ lé kó máa ṣe, but ọ̀pọ̀lọpọ̀ mìíràn ní ẹ bá wo ní òkè ọ̀ya, wọ́n ní ẹ̀yà ẹ̀ gbọ́dọ̀ máa mọtí ń bí o, ṣùgbọ́n owó VAT yẹn wọ́n máa ń pa á pọ̀ sójú kan ni. Wọ́n á mú owó bisikíìtì, owó tó ń gbà lórí ilé, wọ́n á kó papọ̀, wọ́n á pín fún gbogbo wọn. Gbogbo ìjọba ìpínlẹ̀ ló máa ń pín nú ẹ̀. Ẹni tí ó gbà pé kán mu ọtí ládùúgbò òun, kí ló dé tó máa pín owó ọtí?
Respect, a motion has been moved by the leader and seconded by my minority leader. Those in favor of the motion, please say aye. Those against say nay. The ayes have it.
Ìyẹn pẹ̀lú nǹkan tí wọ́n fẹ́ ṣe. Dẹ̀ ní ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ náà, ẹ bá wo àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó fi ń bára sọ̀rọ̀ yìí, tí a fi máa dárúkọ torí bí àpèkóló hàn fún wa nípolówó. Àwọn ibi bí wọ́n ti ń ra káàdì wọn, ibi ìpínlẹ̀ tó máa ti ń ra káàdì wọn jù, ó ní iye tí ó gbọ́dọ̀ máa jẹ́ sọ́dọ̀ wọn. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹ máa rí pé àwọn tí wọ́n ń rà á, wọ́n kò máa kó bọ̀ papọ̀ mọ́ra wọn, wọ́n á tún pín. Ṣùgbọ́n wọ́n dẹ̀ mọ bí ọmọ ìpínlẹ̀ tí wọ́n ti ń lò jù. Ṣùgbọ́n ní ẹnujọ́ mẹ́ta ilẹ̀ gbọ́ pé àwọn kan sọ pé irọ́, àwọn ò ní gbà, pàápàá lókè ọ̀yà, àwọn aṣòfin àgbà àwọn náà ń yarí pé láyé àwọn ò fẹ́, àwọn ò ṣe.
Udume, na im dey against am since o. Zulum don put him voice now. Okay? And many northern bloggers.
Níbi tí ìjọba tí wọ́n sọ ìjọba dé ní Nàìjíríà ní ìjọba máa nu mọ́, ìjọba anumọ́ feeding bottle. Òun náà fẹ́ jẹ́ ká máa ṣe ní Nàìjíríà. A dẹ̀ ti ọrọ̀ ajé orílẹ̀-èdè ti kọjá máa nu mọ́, máa nu mọ́. Ọmọ náà gbọ́dọ̀ wá nǹkan kan ṣe fúnra ẹ̀. Ọmọ tó ti wọ ọmọ ọdún 18, tó ti wọ ọmọ ọdún 20 ọdún, àyè ń nù. Báwo ni kí ni ìyẹn túmọ̀ sí? Ọ̀pọ̀lọpọ̀ ìjọba ìpínlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà lónìí ń jẹ́ pé wọn ò ní nǹkan kan tó ti ń rí owó ju pé ẹ jẹ́ tó bá ti oṣù bá ti parí, ẹ jẹ́ ká lọ sí Àbújá ká lọ gba owó tó máa fẹ́ pín bẹ̀.
You are who you are because of me. It's common humanity. So this selfishness, oh, it's me, it's me, it's me, and the president is following that, it's raising antenna alarm in the north. That what the president essentially is doing is trying to pull all the resources to the southwest, particularly Lagos. Particularly Lagos. It doesn't matter whether it's true or not, but the president needs to hear the pulse of the north, the pulse of our people.
Ìjọba anumọ́ ni, ìjọba tó dẹ̀ ń ba ìlú jẹ́ ni. Òun ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn gan ò gbọ́n. Lè máa rí gómìnà míì, wọn ò pawó ní ìpínlẹ̀, owó ó dẹ̀ tún jalè. Owó tó máa jí gómìnà míì, wọn ò rí owó pa ní ìpínlẹ̀ tiẹ̀, á lóun gba security vote. Security vote gómìnà míì ní oṣooṣù ó lọ bíi ₦2 billion ní ìpínlẹ̀ tí ẹ pé ní oṣooṣù yẹn ó ẹ̀ rí 5 billion pa wọlé. In fact, ìpínlẹ̀ míì gan ò rí 3 billion pa wọlé ní abẹ́lé lọ́dọ̀ wọn.
Owó ìjọba àpapọ̀ tó máa pín lọ́hùn òun ni wọ́n ń gbọ́kànlé.
Tán kó jọ láti pín.
Wàá máa gba security vote 2 billion lóṣù.
Ó dáa. Nínú àlàyé ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan, ẹ ní àwọn ará òkè ọya wọn fẹ́ fara mọ́. Ṣé kò pé wọn ni?
Wọ́n ní kò pé àwọn nítorí pé kí ni ìyẹn mi sọ pé ìjọba anumọ òun náà ń ṣe. Wọn ò fẹ́ ronú pòkè báwo la ṣe ó dẹ̀ pé wọn náà, torí pé kí ni tẹ́ bá wo àwọn mo sọ̀rọ̀ kan pé ọ̀rọ̀ àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ní ìkọ́nà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ní Nàìjíríà, òkè ọya náà ni wọ́n ti ń rà á jù. Ibẹ̀ ló pọ̀ jù sí, so kò fi bẹ́ẹ̀ pọ̀ ń bí irú ìyẹn. Owó tó bá ń rí ń bẹ̀ nínú ọ̀rọ̀ ìpè á jẹ́ àǹfààní fáwọn náà.
The northern Nigeria will be one of the best beneficiaries of this reform. This reform is a reform of balance. It's a reform that speaks to equity. It's a reform that speaks to data and has provided a platform for improvement going forward.
Àti àwọn owó kan náà ṣe pé nínú àwọn ohun àwọn àlùmọ́ọ́nì tó wà nílẹ̀ táwọn kan lọ ń jí, tó ń jí lò bíi góòlù àti àwọn nǹkan míì, epo gọ́ríṣì tí wọ́n rí lò lọ́dọ̀ wọn.
Bí epo,
Tẹ́ bá rí ní Zamfara, Nasarawa, báyìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ káàkiri, ọ̀pọ̀lọpọ̀ wàhálà tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ nítorí pé àwọn kan ń jí àwọn kinní yẹn wà tó máa ní illegal mining. Wọ́n ń jíṣe. So àwọn gómìnà tírú yẹn bá ti wálẹ̀ mọ̀ pé ìpínlẹ̀ mi ló wà, nǹkan tí bá ti rí, iye tí má dẹ̀ rí, nǹkan tó fi yẹn sọ ni pé nǹkan tẹ́ bá ti pa lọ́dọ̀ yín, ìpele èyí lẹ́ni nǹkan yín, díẹ̀ nínú ẹ̀ bíi 15% lẹ́ máa lọ mú sí ọ̀dọ̀ ìjọba àpapọ̀.
Pé tìyín ni.
Kò dàbí tẹ́lẹ̀ pé gbogbo nǹkan tẹ́ bá ti lọ́dọ̀ yín, ọ̀dọ̀ àpapọ̀ ló ń bọ̀.
Ẹ lọ ọ̀dọ̀ ìjọba àpapọ̀ ni.
Ẹ ṣẹ̀ máa gba, ẹ á máa bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ fún wa lọ́wọ́ sí i. Irọ́ o, ẹ lè máa rówó yín fúnra yín. Ẹni tí ò bá dẹ̀ ṣe kò gbọ́dọ̀ jẹ́.
Dangote is paying VAT in Lagos with his factories in the north. So all that, yes, and the president has sent a bill to the House about his tax reform. That is his right as the executive. But it is the right of our representatives, and we are watching them very closely. It is the right of our representatives to fight for us and kill that bill if it does not do well for the people they are representing. End of story. There is no argument. There is no argument. This is what democracy is. President Bola Ahmed Tinubu on his own cannot do things without reverting back to the House. And we have our representatives there that we will hold accountable.
Torí pé kí ni kò wọ́n pe ìlú kan ní Freetown, níbẹ̀ wọ́n kò sóúnjẹ ọ̀fẹ́ ńbẹ̀. Torí ẹ̀ la ṣe ní ibì kan, wọ́n ń pe ìjọba ìbílẹ̀ kan ní Nàìjíríà nílùú Èkó, wọ́n ń pè ní Kòsọ̀fẹ́.
Bẹ́ẹ̀ ni, kò sọ.
Kò sí nǹkan tó jẹ́ ọ̀fẹ́, ọ̀fẹ́ kọ́. So nǹkan tó o bá ṣe ló máa gbà.
Gbà.
Ó lè nìkan ló máa ní orí òtí o, iṣẹ́ ọwọ́ mi irọ́ ẹ̀fìyẹn lẹ̀, nǹkan tó bá mú wa nìkan. Ẹni tó bá jẹ́ òṣìṣẹ́ lóòótọ́, tó bá fẹ́ rí owó bó ṣe yẹ, ó máa ṣiṣẹ́ bó ṣe á sọ pé yes, owó mi, ok, nǹkan tó bá ti pa àbí, ok, màá lè ṣiṣẹ́ dáadáa láti pa owó láti lè mú ẹ̀tọ́ ìjọba lọ. Ṣùgbọ́n àrùn mo ṣe mi ṣe ọgọ́ta ọgọ́ta wọ́n lọ́ra pé ìyẹn náà fi ń ṣe, ìyẹn ò dẹ̀ da.
Owó aláàrú pé Ìyẹn ni wípé torí àwọn ọmọ Yorùbá kan, pàápàá lápá gúúsù ilẹ̀ yìí, wọ́n ní ọpẹ́ o pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ronú kan àwọn èèyàn báyìí lọ́tẹ̀ pé kán má máa ṣe òwò ṣọ́ọ̀tì, kán má máa pọnmi sí ajáde apẹ̀rẹ̀, nítorí tá a bá ní àwò lára ìpínlẹ̀ tó pawó jùlọ ní Nàìjíríà, tó tiẹ̀ pawó jùlọ ní Nàìjíríà ní Èkó. Wọ́n dẹ̀ dárúkọ ṣe Port Harcourt ló tún tẹ̀lé àtàwọn ìpínlẹ̀ míì tó fi mọ́ ìpínlẹ̀ Ògùn.
Ìpínlẹ̀ Ògùn náà ń bẹ.
Ìpínlẹ̀ Ògùn náà wà ń bẹ̀. Nígbà tí wọ́n bá wá pawó bẹ́yẹn tán, wá kó lọ sọ́hùn, wọ́n ní ìyẹn túmọ̀ sí wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ń fẹ́ àǹfààní fún ìran Yorùbá àtàwọn tí ọ̀rọ̀ kàn, nítorí wípé ní apá òkè ọ̀yà pé àwọn náà lè ronú pé ọ̀nà wo làwọn náà lè máa fi gbà pawó wọlé lásìkò yìí. Ṣùgbọ́n ṣé wàá rò pé ìbuwọ́lù àbádòfin yẹn ṣó lè ṣeé ṣe ṣá?
Ẹ sọ lẹ́ẹ̀kan pé ó dà pé ààrẹ wọ́n fẹ́ ṣe àǹfààní fún ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá nìkọ́kọ́. Ẹ jẹ́ ká sọ dáadáa nítorí àǹfààní àwọn ẹlòmíì, ó lè jẹ́ ọmọ òkè ọya tó bá ń wò kó wá ní ẹ̀ nítorí òkè kì í ṣe nítorí ilẹ̀ Yorùbá. Tẹ́ bá ń dé òkè ọya, mo sọ pé àwọn àlùmọ́nì tí wọ́n nílẹ̀ lókè ọya lénìí, tó bá bẹ̀ sí wà fúnra wọn, wọn ò lè kúṣẹ̀ẹ́.
E come dey punish us. We go throw light on this one. E come talk say the North lacks The industrial base to withstand these reforms compared to other regions. We need equitable reform, not policies that will disproportionately hurt our people. What we need now is the withdrawal of the tax bill. Make una comot am, we no want am. Now, make I tell you wetin dey go on, wetin they wan do, wey dey make them dey angry.
Torí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ bẹ̀dẹ̀ náà ti ń rí epo rọ̀bì gan, wọ́n ti ń rí lókè ọ̀yà ń sìn.
Ṣáà fẹ́ sọ pé wọ́n yọ̀lẹ ni wọn ò ṣe.
Ọ̀lẹ ni, àti pé ọ̀lẹ lẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n yọ̀ ọ̀lẹ lẹ́gbẹ̀ẹ́ kan. Then ẹlẹ́ẹ̀kejì, wọ́n fi ẹ̀sìn gba Sunday lọ́wọ́ àwọn ènìyàn, wọ́n gbé Sátidé lé wọn lọ́wọ́ wípé nǹkan tẹ́ ẹ bá ti rí lẹ́nu lẹ́rí o, bàbíyá ńlá ni o, àwọn kan ló gbọ́dọ̀ lówó o, tẹ́ ẹ máa ṣe rákàdédè fún wọn o, ẹ̀yin ẹ gbọ́dọ̀ máa kúṣẹ́ ni o. Ẹ̀sìn ló sọ bẹ́ẹ̀, ẹ̀sìn dẹ̀kọ́.
Ẹ̀sìn dẹ̀kọ́.
Ẹ̀sìn kọ́, iṣẹ́ àwọn èèyàn kan náà sọ àwọn kan sọ wọn ìsìnrú, wọ́n gbé ìsìnrú wọnú ẹ̀sìn. Kì í dẹ́ ń ṣe ẹ̀sìn ló gbé ìsìnrú wá, ẹ̀sìn fi òpin sí ìsìnrú ni. Ṣùgbọ́n wọ́n á dọ́gbọ́n gbé ẹ̀sìn pé "Ah, gbà bẹ́ẹ̀ ni o, gbà kámú ni o, pé Ọlọ́run ló sọ pé bó ṣe máa rí nìyẹn o, o dẹ̀ gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀ o." Ìyẹn náà bẹ̀rẹ̀ sí ṣe náà wá ń ṣe pé àwọn kan náà tó wá bọ́ lẹ́ẹ̀kejì rẹ̀, àwọn kan tó wá bọ́ sẹ́gbẹ́ kan, wọ́n lọ ń jalè kiri yẹn. Mo rí fọ́nrán kan lásìkò kan tí ẹ pé wọ́n ń gbé bàálù bíi tó ń pè ní jet, wọ́n ń gbé wọ àwọn anú abúlé kan ní Zamfara tó lọ ń kó góòlù mẹ́, á bọ́lẹ̀, á kó nǹkan tó bá kó, á tún fò padà. Kò dẹ̀ sí ibi tí bàálù wà, ibi tí bàálù máa ń bà sí, kò sí ibi tó ń pè ní airport, kò sí bẹ́ẹ̀. Ìyẹn tó lọ sí pé àwọn kan kìdẹ́ ń ṣe owó tálíkà.
Ìṣòwò tálíkà.
Ó ti o, tálíkà ò lè jalè Góòlù, kò lè jalè epo Ibo ló fẹ́ tà sí?
góòlù. Ibo ló mọ̀ tí ó tà sí?
Èèyàn ló ń lọ jí kàkàkí ọba, ibo ló ti fẹ́ fọ́n? Ṣé ọ̀nà àpẹ ẹ àgọ́ àbọ̀lọ́ ibi tó wà nìyẹn. Àwọn tó lówó láàárín wọn lókè ọ̀ya, wọn ò fẹ́ kí àwọn ẹlòmíín náà jàǹfààní àwọn nǹkan tó yẹ tó máa lè fi bọ́ nínú ìṣẹ́ àti òṣì náà. Ṣe rò pé irọ́ ànígbà àwọn ènìyàn ti sọ wọ́n mọ́lẹ̀, ẹran ni wọ́n, àwọn ọ̀dẹ̀ gbọ́dọ̀ tú wọn lẹ̀. Tí wọ́n bá jẹ́ kí kinní yẹn ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló máa jẹ́ fún gbogbo ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé nǹkan tó o bá ṣe òun ló máa jẹ.
ló jẹ. Ó dà, Ìbéèrè tí wàá béèrè lẹ́ẹ̀kan ni wípé ṣé ẹ rò pé àbádòfin yẹn yóò délé tó lè buwọ́lù?
Ó máa ṣòro gan
Kí nìdí?
láti jẹ́ kó di tó máa buwọ́ lù, torí pé kí nìdí?
Hmm.
Àwọn nǹkan tó ń pè ní sensitization kò tó lórí àbádòfin yẹn. Wọn ò jẹ́ káwọn èèyàn mọ ìtumọ̀ nǹkan tó wà níbẹ̀ dáadáa, pàápàá jùlọ àwọn senator àpò àwọn jẹ́ kọ́ mọ̀.
Báwọn ò tí mọ̀.
Àwọn kò mọ̀ nǹkan tó wà níbẹ̀. Ẹlòmíì tó ń jà Wọn kò ká àmọye bill tó ń kà máa gbé dé rẹ̀, ẹni tó ń kà, ẹni tó bá gbé wá ló ń kà á.
Ṣé wọ́n ká ní?
Ọ̀pọ̀lọpọ̀ wọn máa kọ́ ẹ, ok, wọ́n yẹ kọ́tà ó ti kọjá first reading o, ẹ̀yà ok, ẹ jẹ́ ká ṣe, ó ti pass first reading. Ẹlòmíì ò ní mọ nǹkan tó wà nínú ẹ̀. Ọ̀pọ̀ ohun tó ń bá kà á lóòótọ́ àti òdodo, wọ́n á mọ̀ pé nǹkan tó máa ṣàǹfààní fún gbogbo ìpínlẹ̀ lójú ẹsẹ̀, ó lè háwọ́ fún wọn, torí pé owó tó máa gbà tó bá dé pé kí òfin yẹn bá jáde báyìí, ó máa sáré ya wálẹ̀. Ṣùgbọ́n tó fún ká wá padà sí ibi tí yẹ kó bọ́ sí, pé wọ́n ń pè kíní kan ní drawing board lédè òyìnbó, tó bọ́ sí ẹ̀ bóyá ok, kí lápá làṣẹ fẹ́ ṣe tó máa jó, àwọn àrí pé àwọn kan máa pa owó ju àwọn atọ́kù lọ. Ẹ wo fún àpẹẹrẹ national grid, kò sí ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá ń bì, òkè ya ló wà. Àwọn máa pawó lórí ẹ̀. Táwọn bá mọ nǹkan tó ń ṣe, wọ́n á sọ fún ìjọba, òkè àdúgbò tàwọn lélẹ̀ náà wà.
A sì gbá kìnìún
A máa gbowó lórí ẹ̀, ṣàkọlẹ̀, a máa gbà ṣàkọlẹ̀ lórí ẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe nígbà tá àti ìkọ́ mi sí Ògùn, àti ìkọ́ mi sí Ọ̀yọ́, á sanwó.
Kò sí Kò sí lẹ́dẹ̀ẹ́ nípìnlẹ̀ Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ ni àwọn tó dẹ̀ ń pè ní disco àti genco, kò sí bí wọ́n ṣe níṣòwò mọ́. Wọ́n máa ní òkè iye ilé àlẹ́ fẹ́, a máa san fún yín. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ò fẹ́ ronú dípò kì í báwo la ṣe lè rí, láwo la ṣe lè rọ́nà mi tá a fi rówó ju pé ẹ ṣáà lọ Àbújá, ẹ lọ gbẹ ẹ bẹ́ẹ̀ ààrẹ bí ààrẹ àná, àmọye ìpínlẹ̀ ló nígbà tí wọ́n láwọn ò lè sanwó owó òṣìṣẹ́, wọ́n lọ ń bẹ́ ààrẹ àná pé ẹ jọ̀ọ́, ẹ yá, ẹ fún wa lówó. Ìyẹn bẹ̀ sí kówó lé wọn lọ́wọ́, kówó lé wọn lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ owó wọn ṣe náà ń jí. Irú ẹ̀ ní ti Kogi tíyẹn náà, ìyẹn gba billions billions lásìkò kan. Nígbẹ̀yìn gbẹ̀yìn kan lénìí, wọ́n ń bá fà á pé bílíọ̀nù lọ́nà 110 òun ló wà lọ́wọ́ ẹ̀. Àmọ́ iye owó oṣù oṣù 24 tí ò san, ó dẹ̀ gbowó pé òun fẹ́ lọ san.
Torí pé wọ́n níbi tí wọ́n máa sáwọ̀ ni, tí wọ́n bá ti níbi tí wọ́n máa sáwọ̀ mọ́, wọ́n á ṣe dáadáa.
Ká wá sọ sìn pé ṣé pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń lọ, àbádòfin yẹn, wọ́n ní wọ́n ti kà á fún ti sáà àkọ́kọ́, first reading.
Bẹ́ẹ̀ni.
Ṣé àwa lè sọ pé ti first reading yẹn, ṣé ó lọ bó ṣe yẹ kó lọ? Ṣé a lè sọ pé yóò sèso re lópin gbogbo ẹ̀? Ìyẹn ni pé ṣé àbádòfin yẹn ṣe ó lè di mímú ṣẹ?
Ó ṣeé ṣe kó di mímú ṣẹ. Tó bá jẹ́ pé gẹ́gẹ́ bí èmi ò tí máa fẹ́ gba ààrẹ nímọ̀ràn, àwọn tó ń pè ní National Orientation Agency, àsìkò láti ṣiṣẹ́ rè.
Between 50,000 and 70,000 naira, you will not have to pay tax. If you earn up to about 100 million, all these big people in our society, then you have to pay up to about 25%, as is done in other jurisdictions, particularly the United States. That's one. So in other words, the reform is to help the poor.
Kán bẹ̀rẹ̀ sí mú àwọn ọ̀rọ̀ jáde tó máa tó wà nínú nǹkan yẹn, àǹfààní tó wà nínú ẹ̀, kán bẹ̀rẹ̀ sí sọ ní gbogbo èdè oríṣiríṣi ní Nàìjíríà. Kán bẹ̀rẹ̀ sí jíta kíní yìí o, ó máa ṣe báyìí o, ó máa ṣe báyìí. Tó bá yá àwọn èèyàn lọ́wọ́ pé àǹfààní yìí ló máa, kíní àǹfààní ló máa jẹ́ fáwa. Àwọn ará bíi tó ń pariwo tó ń jẹ́ báyìí báyìí ṣe náà, àwọn kọ́ ló ń gbó àǹfààní tí wọ́n ń jẹ́ sápò ni. Nǹkan tó máa jẹ́ àǹfààní fún gbogbo àwa òun lélẹ̀. Ṣùgbọ́n tí wọn ò bá tí ìbẹ̀ sí tú kíní yẹn àti jẹ́ kó lọ sí second reading, Ah, alágbára o.
A lè.
In fact, ṣùgbọ́n wá ṣe láàánú pé kò ṣáṣòfin kankan tó lè withdraw ẹ̀.
Kí lẹ rí?
Torí pé kí ni? Executive bill ni. President nìkan ló lè sọ bóyá ẹ dá padà. Tí ò bá ti ní ẹ dá padà, òfin ló sọ bẹ́ẹ̀.
Òfin ló sọ bẹ́ẹ̀.
So wọn ò lè withdraw ẹ̀, kò ṣeé ṣe, àfi tí presidency àbí president tó bá ti bóyá ẹ dá padà. Tó bá ti ní ẹ dá padà, wọn á máa bá àwọn àǹfààní bẹ́ẹ̀. Wọn á fà títí títí títí, tó bá yá, wọn á bẹ̀rẹ̀ sí ra táyé, wọn á ràdòwò, wọn á ràdògbò, wọn á mú mọ́ra wọn. Tó bá yá, kíní yẹn lè lọ, á lọ. Tó bá ṣọ́ra wọn, ó máa lọ, torí pé àǹfààní tó wà nínú ẹ̀ pọ̀ ju nǹkan tí ò ṣàǹfààní fún wa lọ. Tá bá sọ pé àǹfààní ẹ̀, tá bá pín sí 100, àǹfààní tó wà ńbẹ̀ ó lé ní 70. Sí bẹ́ẹ̀ ni, that is about 70% ní àǹfààní tó wà nínú ẹ̀.
Tó bá sì ti kọ 70
Orí tó kù mélòó mélòó nìyẹn, ó ti gba pa, ó ti wà ní distinction. Ṣùgbọ́n ọ̀pọ̀ nítorí pé feeding bottle, ọ̀rọ̀ pé ẹjọ́ irọ́ o, kì í ṣàlọ́ sùn tèmi ni, oṣù máa parí, ṣáà bá ti parí, màá lọ síbẹ̀, màá lọ gba cheque wa, owó wa ti dún l'account. Ìyẹn nǹkan burúkú ni. Ó pẹ̀lú nǹkan tó jẹ́ kọ́rọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà lọ síwájú, pẹ̀lú nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ ajé ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí ò ṣe lọ síwájú. Wọ́n dẹ̀ tún yá owó, owó tó tún yá náà, ìbọn náà kó sí. Tó bá tún yáwó ń sìn, irú owó tó ń yá yẹn, wọ́n á lè fi máa ṣòwò. Okay, alright, sígbà tó ń sọ pé kí ní báyìí sìn, ọkà afẹ́ yá owó, a fẹ́ lọ sí báǹkì báyìí, World Bank, a fẹ́ yáwó lọ́dọ̀ yín, federal government ní collateral wa, ó yá iye báyìí, ṣùgbọ́n nǹkan báyìí la fi ṣe. Nǹkan tó bá fi ṣe yẹn, wọ́n á fi ṣe, torí wọ́n mọ̀ pé kò síbi táwọn fẹ́ fi rówó ọ̀fẹ́ mọ́. Owó tó bá ti yá yẹn, wọ́n mọ̀ pé àwọn yẹn máa bè lọ́hùn pé yá, ẹ wá san padà. Nígbà tó ń balẹ̀ ti mọ̀ pé owó táwọn yá, nǹkan tí ẹ kó máa, ibo ló ti ń lé sí, kò sí. Ṣùgbọ́n yá pé ó ń lé, ọkàn wọn á balẹ̀ bókè, àwọn yáwó, àwọn dẹ̀ fi ń ṣe. Ṣùgbọ́n nísìnyí dè ní ọ̀pọ̀lọpọ̀ owó náà ń yá tá a mọ̀ ibi tó ń lọ.
Ká kúkú sọ pé àbádòfin yìí, ó ní àbádòfin tí ó jẹ́ kó ní kálukú ṣàwárí ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni, òun ló máa jẹ́ kó ní kálukú nípínlẹ̀ kọ̀ọ̀kan títí dé ìjọba ìbílẹ̀ láti ṣàwárí ara wọn pé báyìí lágbára wa tó.
Ìbílẹ̀. Àdìmọ̀ ọ̀rọ̀ gbọ̀kú láwọn kan.
Bẹ́ẹ̀ ni, ẹrú orú owó minimum wage tí wọ́n ń sọ̀rọ̀ yìí.
Owó oṣù òṣìṣẹ́ tó kéré jù.
Ẹ tó òṣìṣẹ́ tó kéré jù. Ọ̀pọ̀, yes, kò kárí. Máa ní ìpínlẹ̀ máa ní àwọn máa san 70, àwọn lè máa san 80. Bó ṣe gbọ́dọ̀ wà nìyẹn lóòótọ́. Tó pé kí ni, agbára yín ò dọ́gba.
Kò dọ́gba.
A kò máa mọ̀ pé minimum máa wà. Tẹ́ bá ní Amẹ́ríkà, ó wà níbẹ̀ náà, tẹ́ pé àwọn yẹn per hour ní kíní wọn. Ẹ máa rí àwọn ìpínlẹ̀ kan, wọ́n ń san $3 per hour. Àwọn míì dẹ̀ ń san $15 per hour ní the same ní orílẹ̀-èdè kan náà. So but ẹ mọ̀ pé yes, agbára mi ka ni wọ́n sọ pé agbára tàwa ka. Ó yá, ẹ wo ìpínlẹ̀ Èkó, wọ́n láìpẹ́ àwọn tí ì máa san 100,000. Tó pé kí ni, owó tí ìpínlẹ̀ Èkó ń rí ó pọ̀.
Tó.
Ẹ lè fi wé Ọ̀ṣun Àbí Èkìtì àbí Oǹdó.
Ẹ tàbí Èkìtì.
Oǹdó dẹ̀ rèé, Oǹdó wá wáyé.
Oǹdó sì Oǹdó ní owó.
Ara oorun tó ń sùn tó bá sùn, Oǹdó máa lé Èkó pa.
Tó ṣe.
Ṣùgbọ́n torí pé ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ ń sùn, ẹ wo Ògùn waterside, níbi tí ibi tó omi pọ̀ jù sí rẹpẹtẹ lẹ́gbẹ̀ẹ́ Oǹdó ni dájọ́ wa. Ó jẹ́ kí sí Irú amọye ìpínlẹ̀ ló máa ṣoríire tí kíní ẹ bá bẹ̀rẹ̀.
Ló máa
Ẹ mọ̀ pé ibẹ̀ ni ọ̀dọ̀ wa, ọ̀dọ̀ ibẹ̀ ni ship ń kọ́ ó gbà kọjá kó tó lọ sékòó. Kì í ṣe Èkó ló gbà lọ síta. Ó máa gbàbẹ̀ padà ní, kò lè gba Èkó, kò lè gba ibì kan wọlé láti sẹ́kọ̀ọ́, irọ́. Ó máa gbọ̀dọ̀ wa kọjá kó tó lọ lógùn, kó tó dọ̀hún ni. Tá a bá dẹ̀ fẹ́ ṣe dáadáa, tí ìpínlẹ̀ bá fẹ́ mọ nǹkan tó ń ṣe dáadáa, seaport ó yẹ kó wà níbẹ̀ ní waterside, pé yá ń bí ẹ kọjá lórí omi mi.
Lórí omi wa.
Àdúgbò mi lẹ́nu kọjá ya ẹ̀sán owó bí Bó ṣe wà nìyẹn.
Ẹ̀sán kankan bí.
Ní tilẹ̀ ń tọ́ lọ́hùn dẹ̀rẹ̀, gẹ́gẹ́ bí ìwádìí ìjìnlẹ̀, omi tó wà ní ibẹ̀ yẹn ó jìn ju omi tó wà lẹ́kọ̀ọ́ lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ̀ ojú omi ńláńlá wọn ò lè lọ sékòó nítorí pé kí ni, omi wọn máa fàyà máa wọlẹ̀, wọ́n máa ti ń kó ẹrù kúrò lára wọn kó tó di pọ́n dé, nítorí pé ibi tó ń lọ, ibi tó ń ti máa dúró, Èkó ni.
Kò ní.
Ìmíì jẹ́ pé tó yẹ kó ẹrù tó máa gbé lẹ́ẹ̀kan tó máa jẹ́ kí owó yẹn dínkù, wọ́n máa dà sórí sáwọn bíi mẹ́rin márùn-ún, àwọn ẹ̀wẹ́, bóyá ẹ̀yin bíi márùn-ún ẹ gbé lọ.
Wọ́n máa já díẹ̀ sílẹ̀
Nígbà tẹ́nìkan ti ń gbé bọ̀, ó gbé ká sọ pé bíi mílíọ̀nù ẹrù ló ń gbé bọ̀. Ó yá o, ibi tó ń dẹ́ ń gbé lọ kò lè, òun ò lè ráyè wọlé síbẹ̀.
Àwọn àgbà àwọn kéékèèké wá.
Àwọn àgbà àwọn ẹ̀wẹ̀ yá.
Kéékèèké yá. Ẹ̀yin náà
Àwọn náà máa gbowó mọ́tò, ṣáà ní gbowó, ṣáà ní gbowó ẹrù ni.
Wọ́n gbowó ẹrù.
So ìyẹn lẹ́rù yẹn ṣe wá wọ́n sí lówó, owó àti clear ló ṣe ń pọ̀.
Pọ̀ sí.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ ló ń lágbára láti ṣe, wọ́n á ṣe seaport síbẹ̀. Á lè ẹ̀yin ẹ̀ẹ́dẹ́ ibà tí wọ́n ti débi, ẹ̀yin tí wọ́n bá dẹ̀ fẹ́ lọ síkò, Ọ̀pọ̀lọpọ̀ kíní òdẹ̀ ní lọ síkò.
Ẹ lè mọ lọ sí Èkó ṣùgbọ́n. Bẹ́ẹ̀ ni.
Èkó náà á sọwọ́ nù. Ẹ má yàtọ̀ ra wa. Èkó máa sọ owó nù nítorí pé kíni, nígbà tí ẹrù tó ń bọ̀ láti ìlú òyìnbó tó ti dé Ògùn State, tó dẹ̀ ń pé Anambra ló ń lọ tàbí Imo ló ń lọ, ọ̀ ní wásìkò mọ̀, wọ́n á dúró bẹ́ẹ̀, wọ́n á já ẹrù wọn sórí kọ̀ńténà, wọ́n á bọ́ sí express lọ́nà Ìjẹ̀bú Òde, tá wọ́n ti pa sọ́hùn, ó ti parí. Sí wọn tó kàn pẹ̀lú gbọ́n lọ sí Èkó mọ́.
Kò mọ́.
Èkó náà sanwó nù tán parọ́ pé Èkó ló fẹ́ fífọ̀ yìí. Tinubu yẹn sọ pé Tinubu ó ṣe ilé ìdáadáa, ààrẹ wa ó ṣe ilé ìdáadáa, ó ń ronú ọjọ́ ọ̀la sílẹ̀. Kò ronú pé Èkó nìkan, Èkó nìkan. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé Èkó nìkan, Èkó nìkan kọ́ ló máa jàǹfààní.
Kódà ìpínlẹ̀ Ọ̀ṣun àtèkìtì.
Gbogbo ló máa jẹun, gbogbo wọn ló máa lówó sí.
Sí. Torí wọ́n ọ̀nà ìjọba bẹ́ẹ̀ fi ronú pé ọ̀rọ̀ góòlù tí wọ́n àwọn kan ń jí wà tí ṣe
Góòlù tó wà lọ́sùn tó lọ ń jí wà kò ní sí pé agbára yẹn, àṣẹ agbára ọwọ́ ìpínlẹ̀ ló wà.
Á wà lọ́wọ́
Kò sí pé ẹnìkan kan lọ sí Àbújá, á lọ gba approval wa, á lọ sọ pé ẹ ní kí n wá máa wa góòlù ní Ọ̀ṣun.
Àti pé gan. Lọ́sùn. Á béèrè lọ́wọ́ gómìnà rẹ̀.
Ìgbà míì dẹ̀rẹ̀, ó lè pé inú yàrá báyìí ló gba approval fún. Pé ok, ọ ní kí wọ́n wá sọ́ọ̀ṣù ni, but á lọ́ṣun ni.
Á lọ sùn ni.
Bí ó wà mẹ́wàá rẹ̀ pé kò sí, wọ́n á sọ pé ah, nǹkan kan máa kí ni Bẹ́ẹ̀ ni nǹkan tá a gbé dé, ó sọ pé àdúgbò lọ́nà òkè báyìí Á ti níyà Ọ̀ṣun náà ni.
Tàbí kọ́ kékeré lórí mbẹ̀. Lọ́nà Ọ̀bàlùfọ̀n ló wà. Bẹ́ẹ̀ ni.
Á tún gbàbẹ̀ lọ. Ṣùgbọ́n bábẹ́ ìpínlẹ̀ ló gba approval lọ́wọ́ ẹ̀, á sọ pé irọ́ o, ibi tó o sọ pé o ti fẹ́ ṣiṣẹ́, kọ́kọ́ ṣe yẹn bẹ̀, tó bá dẹ̀ fẹ́ ṣe mí, tí wàá gba approval mi.
Wọ́n á mójútó àárín wọn. Míì ni owó lè wọlé Àti pé iṣẹ́ àgbẹ̀ gan níbẹ̀, wọ́n tún ìjọba ò lè ronú pé ọ̀nà wo làwọn náà tún
Owó wọlé dáadáa. Wọ́n á lówó sí i. Àmọye iṣẹ́ àgbẹ̀, gbogbo iṣẹ́ àgbẹ̀ kan náà ń ṣe lẹ̀lẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Àmọye iṣẹ́ àgbẹ̀ mi, orí ilé báyìí náà ti ń ṣe, orí òrùlé, tí ẹ pé nǹkan kan ò ní lè dá dúró, igi kankan ò ní lè bó mọ́lẹ̀, orí òrùlé náà ń ṣe sí. Nígbà tó pé ọ̀hún nílẹ̀, tẹ bá dé Japan, kò sílẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń gbìn orí òrùlé wọn, ilé tó ń gbé ibẹ̀ náà ń gbìn sí tọ́lẹ̀ ń jẹ. Jẹ́ pé wọ́n máa ti ṣètò yẹn lẹ̀ débi òdẹ̀ pa wọ́n. Ṣùgbọ́n àwa ní gbogbo ẹ̀ lẹ̀ nítorí pé a ní àwọn olórí tó ní àtinúdá. Kò sí àtinúdá nínú nǹkan tó fẹ́ ṣe náà ní ẹ wò, ẹ ṣáà lọ ká lọ bí allocation máa tó dé, ẹ má worry, allocation máa tó dé, àwa nǹkan kan fi ṣe allocation kọ́. A gbọ́dọ̀ ronú allocation ọ̀tọ̀, nǹkan míì wà báyìí tá a ti máa fi rí owó, tá a máa fi rí owó. Ìyẹn ni ọ̀rọ̀ reform bill yìí.
Ó dáa, tá a bá tún wá ní àwò láti rí Pẹ̀lú bí nǹkan ṣe ń lọ sìn, ìdá 15, 15% tí wọ́n ní yóò máa lọ sọ́dọ̀ ìjọba àpapọ̀, ṣé ẹ máa wò pé owó yẹn ṣe pọ̀, 15%?
Tax reform.
Torí tá a bá wò 15 15% ní gbogbo 36 states tán bá kó jọ, ó ju tìpínlẹ̀ mi o. Iṣẹ́ wo gan ìjọba àpapọ̀ ń ṣe tó bẹ́ẹ̀ tí wọ́n fi fẹ́ máa gba ìdá tó tó yẹn?
Bẹ́ẹ̀ ni, ó rí bẹ́ẹ̀ lóòótọ́. Ìbẹ̀rẹ̀ ni. Tó bá dọjọ́ iwájú, wọ́n tún lè bẹ̀rẹ̀ sí adjust ẹ̀. Kò sí òfin tó dúró gbiri tó wà rigid. Gbogbo òfin náà ló wà amendable, tán lè ṣe àtúnṣe sí. Ṣùgbọ́n kò tẹ̀ kọ́ bẹ̀rẹ̀ lórí lénìí lénìí, tẹ́ bá wo etí ìjọba àpapọ̀ ń rí lórí gbogbo owó, ó lọ bí 50.
50.
50% tó máa pín lọ́tún, pín lọ́sì, pín lẹ́tún lọ́sì, bí 50% ló lọ sọ́dọ̀ federal government nígbà tó máa pín. Tẹ́ bá pín lókè, a ti pín 1.4 trillion lénìí o, ẹ lọ wo iye tó máa lọ fún state, tó máa lọ sí local government, èyí tó máa kù ńbẹ̀. So owó tó wà lọ́wọ́ wọn gan ti pọ̀ jù tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. So ìtọ́ máa pín yẹn, tó máa ṣe bẹ́ẹ̀ yẹn, ó máa kọ́ wálẹ̀ díẹ̀. Agbára ọwọ́ wọn ó ń dínkù. Nígbà tí agbára bá ti ń dínkù, owó ń dínkù sọ́wọ́ wọn náà nìyẹn. Tó bá yẹ làwọn àgbà, owó yìí pọ̀ lọ́wọ́ yín náà, ó yìí pọ̀, ó yá, ìpínlẹ̀ tèmi ń sìn fọ̀rí ńgbà fàpẹrẹ nǹkan báyìí lè ká fowó báyìí báyìí ṣe àárí ṣe a lè sàn yíbà fún yá, ẹ jẹ́ ká tún yọ bíi 5% kúrò ńbẹ̀.
Bíi
Ṣùgbọ́n a máa kọ́kọ́ bẹ̀rẹ̀ níbì kan náà ká tó máa débi tá à ń lọ.
Láti ibì kan.
Tá a bá fẹ́ sáré ṣe gbà pọ̀ mọ́ra wọn, à ní débẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ajá débẹ̀. Ṣùgbọ́n ó dáa ká kọ́ bẹ̀rẹ̀ náà, tó bá ti bẹ̀rẹ̀, ọ̀gá kí ni ẹ jẹ́ ká tún ṣe o, ìtẹ̀tún yìí gbà yẹn ó yìí pọ̀ o, àwa ìpínlẹ̀ wa lóòótọ́ ó dẹ̀ ti ń dùn mọ́ wa ń sìn o, àti pé ó pé wa o, ṣùgbọ́n ìtẹ́ ń gbà lọ́wọ́ wa, ẹ jẹ́ kó tún wálẹ̀, ẹ jẹ́ kó wa tó bá ní 2% gan náà,
Ó sì
wọ́n á jọba àwọn àǹfààní náà ni pé kí ni bùkátà tẹ̀ ń gbọ́ gan, ìbí kẹsàn-án owó gbá kẹsàn-án àwò owó tẹ̀yìn náà nàkúnà, ẹ lọ mú kúrò ńbẹ̀. Torí pé gbogbo náà lọ́jọ́ náwó nàkúnà, látòrí ààrẹ dé gómìnà lọ́jọ́ náwó nàkúnà. So nígbà tí kíni bá ti ṣẹlẹ̀, ó máa jẹ́ kí ìkójánu, ìkóra ẹni níjàánu máa wà nípa ìṣúná wọn, pé kì í ṣe pé owó yẹn kàn pọ̀ lọ́jàrá.
Ìjánu.
Tó bá dẹ̀ tún yá owó, wọ́n á mọ ìdí tó fi ń yá owó. Nísìnyí, àmọ́ ìdí tá a fi ń yáwó, wọ́n kàn ń sọ fún wa pé ìdí báyìí ni, ṣùgbọ́n ṣán ń lò sí ìdí tá a fi ń yáwó gangan, wọn ò lò síbẹ̀. Wọ́n náà fẹ́ yáwó láti ṣe iná náà ló ń fìdí lulẹ̀ lọ́dún yìí ẹ̀ẹ̀mejìlá. Ìyẹn túmọ̀ sí pé lẹ́ẹ̀kan lóṣù kankan, oṣù kejì lọ́la wáyé.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ tún ṣe tó bá tún ṣe tó sì Ọlọ́run má jà, Ọlọ́run á gbà wá lọ́wọ́ àìmọ̀ṣe.
Àmín, àmín, àmín.
So àìmọ̀ṣe òun ló pọ̀ jù. Bọ̀ nísìnyí, òfin yẹn tó bá àbádòfin yẹn tó bá ti di òfin,
Ó dáa.
nǹkan á yí padà.
Àwọn kan ní tó bá wá yá, tíjọba míì bá tún débẹ̀ lọ́la, tẹ́nìyẹn náà bá tún ní irọ́, òun fẹ́ tọwọ́ bọ àbádòfin yẹn, tóun náà tún gbé tiẹ̀ kalẹ̀ pé ó yá, ẹ já padà sí bá a ṣe wà tẹ́lẹ̀. Ṣé yẹn ń kọ́? Ṣé mo pé agbára dẹ̀ wà lọ́wọ́ àwọn executive, irú eléyìí tẹ̀ sọ lẹ́ẹ̀kan? Ṣé kò lè ṣẹlẹ̀ tó bá di pé ó yí padà ní bí ọdún mẹ́rin mẹ́rin tàbí ọdún mẹ́jọ mẹ́jọ? Kí lè rí sí?
Kò sí nǹkan tí ò, gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan, kò sófin tó wà rigid completely, flexible lòfin, wọ́n lè túnṣe. Ṣùgbọ́n àtúnṣe tó bá yẹ kó tún máa mú wa padà lọ sẹ́yìn làwọn èèyàn ò ní gbà láyè. Kí ni ìdí tó máa di pé wọ́n ti ń lò lọ, wọ́n lè fi kíní tí ó ti ń yàtọ̀. Àfijọba ológun nìkan ó lè sọ pé mo pàṣẹ wàá, ẹ yí padà, ẹ padà sí. Ṣùgbọ́n ìpò ìjọba lágbádá, ó ṣòro láti sọ pé ẹ jáde dá padà síbẹ̀. Wọ́n á tún gbé jẹ̀wò náà nípa kí ni ìdí gangan, gẹ́gẹ́ bí nǹkan tí ó ṣe ń dá họ́ọ̀họ́ lẹ́ǹsìn, bẹ́ẹ̀ náà ló máa rí. Ara ẹwà ìjọba àwa ara wa nìyẹn. Yìí tá à ń ṣe yọ pé ẹ̀yà ànígbà a máa ṣe kí wọ́n pé ìjọba ológun ni ó ti gbé wá síbẹ̀, gbé wá síbẹ̀ nìyẹn. Kò sí ẹni tó bá sọ̀rọ̀ ẹ̀yà àwọn kọ́ lọ tì mọ́lẹ̀ ni. Ṣùgbọ́n ìjọba àwa ara wa á fún wọn oníkàlùkù láǹfààní láti sọ pé ẹ wá o, ìdí báyìí tí mi sọ pé mi ò gbà rè o, ìdí báyìí tẹ́yìn tí mi sọ pé ẹ gbà rè o, ó yá, ẹ jẹ́ ká jọ fi yéra wa. Tó má fi jọ yéra wọn, ìyẹn náà ń pè ní dialogue. Nínú ìjọba ológun nírú pé ẹ sọ pé wọ́n dá padà sẹ́yìn kò ló lè ṣẹlẹ̀ tí ò dẹ̀ ní sẹ́yìn tó máa bèrè. Ṣùgbọ́n sọ pé ìjọba àwa ara wa ni, tó bá náà fẹ́ dá padà sẹ́yìn, ẹni ẹ gbọ́dọ̀ sọ ìdí pàtàkì tó yẹ fi sọ pé òkè owó táwọn tẹ̀ ń gbà o kò tó àwọn o. Kọ́ wá sọ fún pé àwọn náà dẹ̀ àmọ́ àbá tí wọ́n pé nǹkan báyìí lẹ́yìn náà, ó yẹ kẹ́ lọ ṣe nǹkan báyìí, ẹ lọ yọ nǹkan báyìí kó nínú bùkátà yín, ẹ yọ kúrò ńbẹ̀. Fún irú àpẹẹrẹ lẹ́ni, institutions, àwọn federal, àwọn higher institutions nìkan ló wà lọ́wọ́ federal government. Àwọn ló wà lọ́wọ́ federal government.
Ọ̀nà ńkọ́?
Àwọn ọ̀nà, àwọn àti àwọn trunk A, àwọn highway, ṣùgbọ́n mélòó nu wọn náà ń gbọ́ bùkátà ẹ̀ pẹ̀lú bó ṣe pọ̀ lọ́wọ́ wọn tó yìí?
Àwọn ọ̀nà federal government.
Ẹ wo àwọn ọ̀pọ̀lọpọ̀ federal universities, ẹ bá débẹ̀, ẹ wò pé ṣé ibi tó ti ń ṣe, ibi tí wọ́n ti ń sin ẹlẹ́dẹ̀ rẹ̀? Torí pé kí ni wọn ìjọba ò náwó sí.
Irú àwọn bíi FMC ńkọ́?
Owó dẹ̀ wà. FMC, ẹ wo nǹkan tó wà ń bẹ̀ náà, ẹni jẹ́ mẹ́ta náà ṣe ń ṣe kàràkàtàkàtà sọ́sẹ̀ náwó díẹ̀ díẹ̀ sí. Ṣé ó jẹ́ kó rí bẹ́ẹ̀? Tẹ́ bá lọ sí àwọn hospitals ní Ghana, ní Cote d'Ivoire, ní Togo ń bí báyìí tó jẹ́ ti ìjọba, ẹ fi compare FMC, ẹ mọ̀ pé eléyìí FMC ó dàbí àwọn abúlé, hospital tó wà lábúlé ni.
Tó jẹ́ bẹ́ẹ̀ ni.
Torí pé kí ni, kì í ṣe iye bó ṣe yẹ kó náwó sí ná náwó sí báyìí.
Ọ̀pọ̀lọpọ̀ tá à ń ṣe Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ tá à ń ṣe òṣèlú náà fi ń ṣe, ọkọ̀ ń ṣòṣèlú ni, ọ̀hún ṣèjọba.
Ìgbà míì báyìí inú òkùnkùn.
Nǹkan tá à ń ṣe òṣèlú là ń ṣe, ọ̀hún ṣe ìjọba. Tó bá rí ẹ wo irú 250 beds tó tún wà mẹ́ẹ̀ náà tí Amosun lòun ṣe tó kọ̀ ṣe yàrá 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 tó sáré yàrá sá lọ, tí ilé náà tún dé ọdún karùn-ún rèé, wọ́n tún jẹ́ kó bàjẹ́ lọ. Ó lóun máa ṣe é sí lọ́dún tó ń bọ̀, ó dáa. Ṣùgbọ́n ṣé a gbọ́dọ̀ máa tòṣèlú bọ ètò àwọn nǹkan tó bá jẹ́ ti ẹ̀tọ́?
Àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn. Kí wàá ní ẹ̀rí àrídájú táwọn aráàlú wá ní wípé nígbà tí wọ́n bá ṣe àyípadà irú àbádòfin tí ọwọ́ tí wọ́n lù lóǹtẹ̀ àti gbogbo ẹ̀ dúró, kí ni àrídájú pé àwọn aráàlú gan fúnra wọn jàǹfààní ẹ̀, tí ìṣe àwọn tó wà pò ìjọba yẹn náà ni ó tó pin mọ́ra wọn lọ́wọ́ láwọn ìpínlẹ̀ kó wa?
Ìyẹn ni èmi á fẹ́ sọ pé a gbọ́dọ̀ ní nǹkan tá à ń pè ní participatory policies. A gbọ́dọ̀ jọ lájọṣepọ̀ pẹ̀lú ẹ̀. A gbọ́dọ̀ jókòó pé ẹ kẹjẹ́ kọ́ lọ máa ṣe ká máa wò wọ́n. Tó máa ń gbé ẹjẹ́ rẹ̀ bá wọn gbé tó bá ti tásìkò yẹn. Tó máa lé wọn fẹ́ ṣe nǹkan bá síbẹ̀, ẹ̀yin náà ẹ tó máa ní à fẹ́ bíìdì, ẹ ṣe bíìdì kọ́ máa gbé fún yín, ẹ tí ṣàkóso ìṣẹ̀lẹ̀ kejì, àṣírí ẹ̀ lè máa tún pé nǹkan tó ní wọ́n fẹ́ tó ní ra bíìdì fún o, ara wọn náà ló ń gbé fún o. Àní kí ló bá lè sọ báyìí, òun lọ ṣe òun bíìdì àkọ́ o, ó bíìdì ẹlẹ́kejì, kẹta, kẹrin, tóun bá tẹ̀ kùnà ní gbogbo tó wà mẹ́, àwọn èèyàn tó sí nǹkan ṣé táwọn èèyàn ṣe gbogbo wọn náà dẹ̀ bíìdì fún, ibẹ̀ làṣírí á máa tú. Aráàlú á lè mọ̀ pé lóòótọ́ àwọn láàbì wọ́n ń ṣe nítorí ara wọn ni. Lẹ́nìí o, ìjọba àwa tiwa nìkan là ń ṣe, kì í ṣe ìjọba àwa ara wa, ìjọba ti àwọn kan òun là ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà, kì í ṣe ìjọba gbogbo èèyàn àti tálákà o àtolówó, ìjọba àwọn olówó kan, ìjọba àwọn tó lágbára kan là ń ṣe Nàìjíríà.
Lọ́wọ́lọ́wọ́.
Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ kíní bá dé, tó bá ti délẹ̀ tán, oníkálukú ó máa ṣòro gan fún gómìnà. Ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ ajé náà fẹ́ ṣe tó oníkálukú máa fẹ́ máa bọ́ ṣe máa wá owó àbí. Ó yàtọ̀ sí pé owó ọ̀fẹ́ ni ẹ ṣáde tì sí lágbájá kó máa lọ. Owó ọ̀fẹ́ kọ́. Báwọn náà ṣe tó pé kí ni owó kò sówó ọ̀fẹ́ ní Àbújá mọ́ táwọn máa rí ìjọba àpapọ̀ rẹ́dà ti fún wọn wọ́n wípé ẹ̀yin lọ́wọ́ apá kẹ máa tọ́jú owó yín, kẹ máa fáwa ní tiwa, káàdé máa ṣe nǹkan tó bá ń wà pẹ̀lú wa. So ó ṣòro fún àwọn láti má jẹ́ kí aráàlú jẹ́ àǹfààní ẹ̀. Àwọn míì tẹ́ pé bóyá wọ́n fẹ́ kọ́ iléeṣẹ́ omi fún àpẹẹrẹ fún pure water, kì í ṣe pé ìjọba tó mọ̀ kó fẹ́ pawó kò ní gbé fún civil servant láti lọ́ọ́ ṣe. Á gbé sáà wọn pé yes, àwọn ẹ̀yin lè rán ọ̀nà ó yá ẹgbà ẹ lọ́ máa ṣe fún wa, ẹ bá mú àwọn náà, ẹ̀yin náà ẹ bá mú iye báyìí wá, sọ̀rọ̀ a lè máa rówó. Táwọn náà bá rówó pa, àwọn náà ò lè rí owó ná. Ìgbà yẹn aráàlú á máa jẹ àǹfààní yẹn á pọ̀, wọ́n á dẹ̀ délé á dóko. Ẹ wo Nàìjíríà lénìí, nǹkan tó fi ń ṣe bátìrì sólà, gbogbo ọrọ̀ ajé gbogbo ẹ̀ pátá la nígbà Gbogbo ẹ̀, ẹ wo lithium o, whatever, ẹ gbogbo páàkì ẹ̀ ọgbẹ̀ la níbi, ṣùgbọ́n àwọn kan ń wà lọ Wọ́n á lọ ṣetán, wọ́n á ṣe wá kó wá.
La ní. sọ̀hún. Wá.
Ṣùgbọ́n tí wọ́n pé tí ìyẹn bá ti ṣẹlẹ̀, ìjọba ìpínlẹ̀ tó tí wọ́n ti ṣe àṣọ pé láíláí ẹ lè kó lọ mọ́. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ ní Niger gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí wọ́n sọ pé láyé ẹ̀yin France ẹ kúrò ń bí, àfẹ́ yín bí, ẹ kàn ń kó kínní lọ sókè òkun, ẹ wá ń kó bátìrì wá sí ọ̀dọ̀ wa, àfẹ́ yín ẹ máa lọ. Tẹ́ ẹ bá ti lè iléeṣẹ́ tó ń ṣe tó bá ti lè wá síbí kó máa ṣe ń bí, tí wọ́n fi lé wọn dànù nìyẹn. Irú nǹkan tá a fẹ́ nìyẹn. Iléeṣẹ́ tó ń ṣe nǹkan yẹn gangan, kì í ṣe pé a máa kó àlùmọ́nì tiwa lọ sọ́hùn, ẹ lọ máa fi fún àpẹẹrẹ ìsìn nǹkan tó fi ń ṣe bisikíìtì, ká sọ pé nǹkan tó fi ń ṣe bisikíìtì, ẹ kó gbogbo ẹ̀rọ ràjẹ́ ẹ kó lọ sọ́hùn, ẹ wá ṣe bisikíìtì, ẹ wá kó wá sọ̀rọ̀ wá pé ká máa rà. Ẹ ṣe kúkú lè ṣe wá sí kẹ̀ṣẹ́ láàrin wa. Irú táwọn fi rà ní náírà 100 náírà yẹn, ó máa bọ́ sí bíi 50 náírà, nítorí bọ́dọ̀ wa náà ti ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé ìgbà míì tó bá yẹ tún pọ̀ sí, torí báwọn èèyàn tún rà sí rẹpẹtẹ, á tún wálẹ̀ sí, á tún di 20 náírà, nítorí pé kí ni àárín wa náà ti ń ṣe. Ṣùgbọ́n wọ́n lọ ń ṣe nǹkan, wọn kò láti bí wọn kò lọ sókè òkun, wọn ṣe wá ìyẹn ó pẹ̀lú nǹkan tó kó bá wa ní Nàìjíríà. Tó bá ń wa ọgbẹ̀ bí ọ̀rọ̀ epo rọ̀bì, àkó epo rọ̀bì ń bí a kó lọ sí òkè òkun, a lọ ń ṣe bẹ̀. Nínú epo rọ̀bì dẹ̀ rèé, nǹkan 14 ló wà nínú ẹ̀. Dísù wà ń bẹ̀, ọ́ìlì oríṣiríṣi, gáàsì, gbogbo ẹ̀ wà ń bẹ̀. A máa gbé petrol nìkan wá Sọ́dọ̀ wa ń bí, àtúmọ̀tà lówó rọ̀gọ̀rọ̀gọ̀rọ̀.
sọ́dọ̀ wa.
Ìtókù tó fi ń ṣe títì, bitumen ó wà ń bẹ̀, àkó ìyẹn wọn, gbogbo títì wa ló wá rí jábàjábà. Tó bá rí pé àwọn agbéṣẹ́ fún àwọn alágbàṣe, àwọn tí máa wá gbowó lọ́wọ́ wa, àwọn kó bitumen lọ́dọ̀ ibi tá a kó lọ, wọn á tún lọ kó wá láti gbé àwọn kó wá kán fi ṣe títì tó dẹ̀ pé ibà ló wà. Àwọn ìkà làwọn èèyàn wa.
Bá wa ṣe lórí.
Ẹ wo ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o. Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, èrò yín lórí ẹ̀, ẹ jẹ́ á jọ mọ̀ ọ́n, ẹ jẹ́ á kọ sí ojú òpó sọfúnni yẹn kárí ń bẹ̀. Ẹ máa tẹ̀lé wa. Ṣé rí ìfẹ́ tẹ́ ẹ ní sí wa pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń wo àwọn fídíò wa, ó ń dùn mọ́ wa nínú torí pé ẹ̀ ń kọ́wọ́ tì wá lẹ́yìn ní gbígbẹ́ kẹ́ ṣe fọwọ́rọ́lé. Adúpẹ́ lọ́wọ́ lámẹ̀yìí tó àwùjọ wa ní dédé àsìkò yìí, ẹ̀ amòfin Yomi Ṣólánkẹ́, a kí yín púpọ̀, ẹ ṣeun o.
Ẹ ṣé o, mo dúpẹ́ o.
Àti àwọn àlàyé yín, àmọ́ rírì ẹ̀.
Olúwa ṣe.
Tọ́ ẹ̀yin èèyàn wa, kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Jàǹfààní oṣù December tọdún tuntun 2025 ní Isnad Estate, Ṣìmáwá, agbègbè táyé ń sọ.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ.
Lóṣù December tọdún tuntun 2025 yìí, ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, kí o sì gba 500 blocks ìkọ́lé, 10 bags of cement, 5 tons of granite. Ohun tó dára jùlọ fọlọ́gbọ́n ènìyàn ní láti ralẹ̀ tí yóò ṣàǹfààní, tí yóò sì tún rọ̀ ọ́ lọ́rùn láti ní lára àwọn ohun èlò ìkọ́lé. Èyí ti lọ dùn jù. Ènìyàn márùn-ún tó bá kọ́kọ́ sanwó ni yóò lẹ́tọ̀ọ́ sí àǹfààní yìí o. Isnad Homes and Properties dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń ralẹ̀ lọ́wọ́ wọn. Kó lè jàǹfààní ńlá bàǹtàbàǹtà yìí. Ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, sanwó lẹ́ẹ̀kan lásìkò December tọdún tuntun 2025 yìí pẹ̀lú ₦3.5 million plọ́ọ̀tì kan. Fún àlàyé sí i, ẹ pè 08104441104 tàbí 09129859600. Lọ́dún yìí, àǹfààní ńlá rèé o, má jẹ́ kó fò ọ́ ru.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.